Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí gbogbo wa la ti gbọ́, gbogbo wa la dẹ̀ ti rí wípé bàbá Àṣàkẹ́ kò kí ń ṣe abímọmọ́wò. Àkọ́kọ́ náà, mo fẹ́ bẹ Àṣàkẹ́. Mi ò mọ nǹkan tí bàbá ẹ̀ ṣe fún o, mi ò mọ nǹkan tí bàbá ẹ̀ ṣe fún o. Pẹ̀lú gbogbo àwọn write up oríṣiríṣi tí à ń kà, kí Àṣàkẹ́, nígbà tí ọ̀rọ̀ Àṣàkẹ́ tí ò ti sú bàbá ẹ̀, nígbà tí màmá ẹ̀ fi sílẹ̀, tí bàbá ẹ̀ ti ń gbé káàkiri, tí bàbá ẹ̀ ò dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó sú òun, no matter anything tí bàbá ẹ̀ bá wá ṣe fún un, kó jọ o, kó má jẹ́ kọ́rọ̀ bàbá ẹ̀ náà sú o. Ọ̀rọ̀ títí ẹ̀ náà kò ní sú Ọlọ́run. Àmín. Mi ì ní dá sí níbẹ̀ yẹn jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ ká máa gbọ́ wípé ohunkóhun tí ó wù kí bàbá tàbí ìyá kí wọ́n ṣe fún wa, ìdájọ́ wọn kò sí lọ́wọ́ wa o. Ìdájọ́ wọn ò sí lọ́wọ́ wa o. Ìyẹn ni number one. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ ka write up kan tí èèyàn kan kọ. Lẹ́yìn ìgbà yẹn, màá wá sọ̀rọ̀ nípa ẹni tẹ́ ń pè ní baby mama Àṣàkẹ́ yẹn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, màá sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹni tẹ́ ń pè ní baby mama Àṣàkẹ́ yẹn, mi ò ní pè ní baby mama ẹ̀, mo máa pè níyàwó ẹ̀, màá pè ní ìyàwó tó fẹ́ tó fi sílẹ̀ lọ. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ lórí yẹn, jẹ́ kí n kọ́kọ́ ka àwọn write up mo ẹ jẹ́ kí n kọ́kọ́ ka write up yẹn. Ẹnìkan sọ pé, "Abort that bastard child was the first statement you made when my mother told you she has taken in. But eventually, you were not aborted." I'm talking to Asake right now. You were not aborted. And at the end of the day, your father took care of you. Ẹ kọ́kọ́ de ìyẹn ná. Now, ẹ jẹ́ kí n lọ síbí. You even ate the only plantain my mother was trying to eat to regain strength 2 days after I was born. Who told Asake that? Ẹ máa dé bí mo ṣe rọra ń sọ yẹn o. Ta ló sọ ìyẹn fún Àṣàkẹ́? Ẹ máa di àwọn nǹkan tí mo, because abort that bastard child, oyún Àṣàkẹ́ ló ṣì wà nínú. His father ate the only plantain his mother was trying to eat to regain strength 2 days after he was born. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bí Àṣàkẹ́ ní ọmọ ọjọ́ 2, kò tí ì mọ anything. Ẹ máa dé. You told my mother never to mention you as my father since you were educated and my mother was not, so you wouldn't spoil your stays. Ẹ máa gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń bú ìyá Àṣàkẹ́, ẹ fi ìyá Àṣàkẹ́ sílẹ̀. Nǹkan tó lé ìyá Àṣàkẹ́ kúrò ní ọkọ àmọ́, nǹkan tó jẹ́ kí ìyá Àṣàkẹ́ lọ fẹ́ ẹlòmíì àmọ́, nǹkan tó jẹ́ obìnrin rí lọ́dọ̀ ọkọ àmọ́, nǹkan tó jẹ́ ọkọ rí lọ́dọ̀ ìyàwó àmọ́, ẹ fi area yẹn sílẹ̀. Àfi tí wọ́n bá rojọ́, èmi ò lè sọ̀rọ̀ lórí area yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní eléyìí tí mo kọ́. Ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ yẹn jálẹ̀. You ignore me all through the years and never supported me with a dime all through my education. But wọ́n sọ pé bàbá Àṣàkẹ́ ló ń di Àṣàkẹ́ káàkiri, tó dẹ̀ ń ti síbi orin eré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí n ka gbogbo yòókù mọ́. Ẹnu nǹkan tí mo fẹ́ sọ ń bẹ̀ lélẹ́yìí, mi ò fẹ́ sọ ṣe ìdájọ́ gbogbo nǹkan tí bàbá Àṣàkẹ́ ṣe fún un, but ẹnu ibi tí mo mú, ìgbà táṣàkẹ́ wà nínú oyún, ìgbà tí wọ́n ṣẹ̀ bí Àṣàkẹ́. I'm now talking to all divorced mothers and fathers. Ṣé ẹ rí i, tẹ́ ẹ bá fọkọ sílẹ̀, tẹ́ ẹ kọ́mọ lọ, tẹ́ ẹ bá léyàwó jáde, tẹ́ ẹ kọ́mọ sínú ilé, tẹ́ ẹ bá ti ń tọ́jú àwọn ọmọ wọ̀nyí, ẹ má dẹ̀yìn wọn kọra yín o. Ẹ má dẹ̀yìn bàbá kọ ọmọ, ẹ má dẹ̀yìn ìyá kọ ọmọ o. No matter anything tó wù kẹ́ ṣe fúnra ara yín, tẹ́ ẹ bá ti ń ṣe é, àwọn ọmọ yẹn lẹ̀ ń kó bá. Ìyá Àṣàkẹ́ ń Johnson, ìyá Àṣàkẹ́ enjoy, bàbá Àṣàkẹ́ ní stroke, bàbá Àṣàkẹ́ ń rojọ́, ń sunkún kálé, bàbá Àṣàkẹ́ ń rojọ́ kálé, bàbá Àṣàkẹ́ ń bẹ̀bẹ̀ kálé. Tí bàbá yẹn bá lọ kú bẹ́ẹ̀, tí ìyá Àṣàkẹ́ ò dẹ̀ tètè á tọ́ ọmọ ẹ̀ sí right place. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi tọ́ Àṣàkẹ́ sí ọ̀nà tó tọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá padà sọ́nà tó tọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ dá padà, torí mo ti ń rí wípé ó ti ń padà sọ́dọ̀ bàbá ẹ̀. Ẹ mọ̀ wípé àwa ò kí ń àkí ń gbogbo nǹkan tá a bá ń ṣe lórí péèjì wa, a máa ń fẹ́ fi kọ́ra wa lọ́gbọ́n ni. Tó o bá kọ ọkọ rẹ sílẹ̀, tó o mọ́mọ lọ, no matter anything tí ọkọ ẹ bá ṣe fún ẹ, má jẹ́ kó di ègún ìdílé. Don't teach your children against your husband. No matter nígbà tó bá kọ ìyàwó ẹ sílẹ̀, tó lè dànù, tó kọ́ ọmọ sọ́dọ̀, tó tọ́jú ọmọ, má kọ́ àwọn ọmọ yẹn against ìyá wọn. Ṣé ẹ mọ̀ pé mi ò favour ẹnìkan sìn?
Mi ò favour bàbá Àṣàkẹ́, mi ò búyà Àṣàkẹ́, mi ò dẹ̀ bú Àṣàkẹ́. Mo kàn fi ọ̀rọ̀ wọn, mo wá fi ọ̀rọ̀ wọn ṣe crucial examples fún wa torí pé single mothers pọ̀. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ rẹ kó lè pẹ́ lórí rẹ̀ tó Olúwa Ọlọ́run rẹ fi fún ẹ. Ọlọ́run ò sọ pé bàbá tó dáa bí ìyá tó dáa o. Ẹ fi ọmọ sílẹ̀. Nígbà tí wọ́n sọ tí ìyá rẹ̀ ń pàtàn fún sìn pé nígbà tí mo wà nínú oyún ẹ, nígbà tí mo lóyún ẹ, now ó yẹ kí ìyá ẹ wá bring it down pé, well, later bàbá ẹ ṣàtọ́jú ẹ, bàbá ẹ ni o tọ́jú ẹ o. Àti pé irú àwọn story tó máa máa jẹ́ kí àwọn ọmọ go against àwọn òbí wọn bẹ́ẹ̀ yẹn, ẹ má jà máa sọ fún wọn mọ́ o. Reason rèé o tèmi ṣe sọ bẹ́ẹ̀ o. Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ rèé o. Ṣe é rí afayóra afi aróyè aró kì í jẹ́ kóró tán. Law of karma ó dúró re. Bíbélì gan kan lẹ̀ fi bàbá ẹnikẹ́ni tó bá dá ìdílé kalẹ̀ tí ò bá tọ́jú ìdílé yẹn, Bíbélì fi wọ́n ré. So ìdájọ́ bàbá àtìyá ẹ̀ ò sí lọ́wọ́ ẹ. Nígbà tẹ́ bá wá kó àwọn ọmọ yẹn against bàbá wọn tàbí ìyá wọn, ẹ ti sọ ohun tó ṣẹlẹ̀ yẹn di ègún ìdílé, torí tí oníkálukú bá ṣe ló máa gbà. A ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lénìí tí wọ́n ṣe iṣẹ́ ọmọ tó yẹ pé nígbà tí wọ́n dàgbà táwọn ọmọ yẹn kàn dẹ̀yìn kọ wọ́n ni. Wọ́n ń wá sọ́dọ̀ ọrú wa o, wọ́n ń wá sọ́dọ̀ ọrú wa o. Àwa pọ̀ tá à ń bá ru wọn sọ̀rọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe wàhálà lórí ọmọ tó yẹ pé bàbá kan dẹ̀yìn àwọn ọmọ yẹn kọ̀ yá ẹ̀. Mo ní case kan lọ́wọ́ sí tó jẹ́ wípé bàbá yẹn rìn lọ, ó fi àwọn ọmọ yẹn sílẹ̀ pẹ̀lú ìyá wọn. Ìyá wọn ló ṣe wàhálà, ló mọ bó ṣe lọ sí school. Nígbà tó wá yá, ìyá wọn tún wá sọ wípé òkè òun ò fẹ́ dẹ̀yìn bàbá wọn kọ àwọn ọmọ, kí àwọn ọmọ kí wọ́n lọ bá bàbá wọn, kọ́ tiẹ̀ máa help bàbá wọn. Bàbá wọn tún lọ ṣe oògùn, ó make sure pé àwọn ọmọ yẹn dẹ̀yìn kọ àwọn ìyá wọn. Then nígbà táwọn ọmọ yẹn bá wá marry, táwọn náà bá ń bímọ, ṣé kìí ṣe wípé ẹ̀yin náà ti fi nǹkan kan sílẹ̀ wípé àwọn ọmọ tiwọn náà gbúdọ̀ dẹ̀yìn kọ wọ́n? Èmi ò mọ reason tẹ́ ṣe fẹ́ máa dá oúnjẹ ọmọ jẹ o. Mi ò mọ reason o. Bàbá tọ́jú ọmọ o, ìyá tọ́jú ọmọ o, bàbá ò tọ́jú ọmọ o, ìyá já ọmọ sílẹ̀ o. Sọ fún ọmọ títí ẹ wípé tó bá jẹ́ ará àta ló pàdé, ṣò ní tọ́jú ẹ̀? Tọ́jú bàbá àti ìyá ẹ kó má bàa di ègún fún ẹ. Ẹ̀yin ẹni tó bá ṣiṣẹ́ ọmọ ló máa jẹun ọmọ. Ṣé àwọn ìyá àgbààgbà táwa kàn ń tọ́jú, àwọn bàbá bàbá tá à ń tọ́jú? Mo rí ìyá kan tó ń ṣe, mi ò ní, tó ń ṣe wàhálà, wọ́n máa ń ṣe wàhálà ládùúgbò mi. Wọ́n máa ń, mo kàn déédéé pé ìyá yẹn, mo kàn déédéé fún ìyá yẹn lówó. Ṣé ìyá yẹn ṣiṣẹ́ lórí mi ni? Àìmọye arúgbó tí mo kàn máa déédéé yà tì, tí mo kàn máa ṣe nǹkan fún, àìmọye. Wọ́n mọ̀ mí níbi tí mo gbé nígbà tí mo ṣe fẹ̀sọ̀ ló gbà. Gbogbo ohun tí wọ́n bá kó fún mi pátá, àwọn arúgbó street yẹn ni mo máa kó fún. Ṣọ́ ṣiṣẹ́ lórí mi ni? Ká wá sọ wípé ìyá mi ti ṣẹ̀ mí rí tàbí bàbá mi ti ṣẹ̀ mí rí, tí mo bá wá fìyà jẹ ìyá mi tàbí bàbá mi, mo wá ń tọ́jú ìyá oníyàá, mo ń tọ́jú bàbá oníbàbá, ẹ̀san wo ni mo wá gbà? Then ìdáríjì yẹn gangan tọ́lọ́run ní pé ká máa dáríjì ra wa. Tó bá lè dáríjì bàbá ẹ̀ tàbí ìyá ẹ̀, kí wàá ní ìtumọ̀ ilé ayé tó wá? Mi ò understand ẹ̀. O dẹ̀ lọ sí church, o lọ sí mosque, o dẹ̀ gbọ́ nínú ibẹ̀ wípé o ní láti máa dáríjì ara yín. O dẹ̀ ń dáríjì ara àta tó ṣẹ̀. Ó wá nítorí pé ìyá ẹ̀ já ẹ sílẹ̀ tàbí bàbá ẹ̀ ò tọ́jú ẹ, torí ìyẹn ló wá ń fìyà jẹ wọ́n wípé wọn ò ní jẹ wọn mọ́. Ṣùgbọ́n bàbá oníbàbá, ìyá oníyàá tí ò ṣiṣẹ́ lórí ẹ̀ rí oúnjẹ oúnjẹ. Ẹ̀yin bàbá tẹ̀ mú ọmọ sọ́dọ̀, tẹ̀ ń tọ́jú àwọn ọmọ, ẹ jẹ́ káwọn ọmọ yẹn máa tọ́jú àwọn ìyá wọn tó já wọn sílẹ̀ tàbí ìyá burúkú tí ò tiẹ̀ ṣiṣẹ́ lórí ọmọ. Ẹ má jẹ́ ó dègún fún wọn o. Ẹ̀yin ìyá tẹ́ ẹ mọ̀ wípé bàbá ṣiṣẹ́ lórí àwọn ọmọ dáadáa, ẹ mọ̀ pé ẹ̀ sí níbẹ̀ nígbà táwọn ọmọ yẹn ń grow, ẹ wá lọ ń yarú ọ̀rọ̀ tàbí aró nǹkan kan tẹ́ ẹ ṣe tàbí anything. Bàbá tó sọ wípé bastard lọmọ, àmọ́ nǹkan tó ká mọ́ ìyàwó ẹ̀ lọ́wọ́, àdẹ̀mọ̀ bóyá òun ni ò wà responsible. Àwa ò lè judge anywhere, a lè judge area yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ àtọdún mélòó, nígbà tí bàbá kan wá ṣiṣẹ́ lórí ọmọ tán, ìyá kan wá jókòó tí ọmọ á máa dá oúnjẹ jẹ. Àkóbá lẹ ń ṣe fáwọn ọmọ yẹn, ẹ̀ like wọn o. I'm not talking about Asake now, I'm talking generally now. You don't like your children when you're turning them against your spouse, your ex, their father, their mother. You don't love them because it will now become a generational heritage tí wọ́n á jọ máa jogún wàhálà, wọ́n á jọ máa jogún ìkorò, wọ́n á máa, they will inherit that sorrow. Law of karma á wá máa rì ọkọ, á máa rì ọkọ. Ẹ mọ̀ wípé ẹ̀san máa ń wà ní. So ẹ má gbé náà ẹ̀san tí ò dáa kaná fáwọn ọmọ yín. Tọkọ yín ò bá ṣe dáadáa, ẹ sọ fáwọn ọmọ, tọ́jú bàbá ẹ o, bàbá tiẹ̀ nìyẹn o, ọkọ tèmi ni, èmi ló ṣẹ̀, kò kàn ẹ́. Tọ́jú ìyá ẹ o, ìyàwó mi ni, èmi ló ṣẹ̀, kò kàn ẹ́. Ẹ kọ́ àwọn ọmọ yín ní ọ̀nà tí wọ́n á rìn. Tó bá dàgbà, wọn ò ní kúrò ńbẹ̀ mọ́. Ẹlòmíà tún ti máa pè mí ní ìyá Jésù. Ọ̀rọ̀ ìyá Jésù kọ́ o, Ọlọ́run kọ́ ni mo wá fi lò ẹ́ o. Natural thing ni mo wá sọ fún ẹ o, natural thing tó lè ṣẹlẹ̀.
Tó jẹ́ wípé nígbà tó bá wá yá, tí ẹ̀san yẹn bá wá ń dé sí àwọn ọmọ tẹ́ ẹ turn against bàbá wọn tàbí ìyá wọn, tàbí ìyá tó ṣiṣẹ́ ọmọ tẹ́ ẹ ṣògùn sáwọn ọmọ kán má mọ ìyá yẹn mọ́, kẹ́yìn tí ẹ̀ ṣiṣẹ́ ọmọ máa jẹ́, tàbí bàbá tó ṣiṣẹ́ ọmọ tẹ́ ẹ kọ̀rọ̀ sí nínú, tẹ́ ẹ turn against bàbá ẹ, kẹ́yìn tẹ́ ẹ ṣiṣẹ́ ọmọ kẹ́ máa jẹ́. Àwọn ọmọ yẹn máa gbẹ̀san yẹn lọ́jọ́ ọ̀la o. Kò wá ní ṣe é dá padà mọ́, kò ní ṣe é ṣàtúnṣe o, kò ní ṣe é ṣe àtúnṣe o. Bàbá kan nígbà yẹn ni Alhaji Gbóyèga Lawal máa ń kó wa káàkiri. Ẹ má jẹ́ kí n sọ area a wà níbẹ̀ yẹn. Ó dàbí ẹni pé ọmọ yẹn bímọ, a ṣáà rí pé èrò ṣàwà níbẹ̀ yẹn. Ọmọ yẹn ti fọ́ bàbá yẹn ní etí àkọ́kọ́. Ìgbà tó fẹ́ fọ́ etí kejì, bàbá yẹn ní, "Ẹ bá mi hold ọwọ́ ẹ̀, ẹ má jẹ́ kó gbá kejì, ẹ má jẹ́ kó gbá kejì." Wọ́n hold ọmọ yẹn níbẹ̀ ni bàbá tiẹ̀ ti bú sí ẹkún. Bàbá how old? Bàbá tó ti over 60. Ọmọ yẹn gbá etí kìíní, ó fẹ́ gbá ìkejì. Bàbá yẹn ní pé nígbà tóun wà ní age ẹ̀, òun gbá bàbá òun létí. Ọmọ yẹn sàn o, ọmọ yẹn sàn o. Mi ò wá wàásù fún bàbá láti tọ́jú ọmọ, mi ò wá wàásù fún ìyá láti tọ́jú ọmọ. Mo wá wàásù fún ọmọ láti má yàrá lára bàbá. Bàbá tí ò tọ́jú ọmọ, ìyá tí ò tọ́jú ọmọ, Bíbélì fi wọ́n rí ìyá rẹ̀ kan lè máa jẹ wọ́n, torí nígbà tí wọ́n bá ń jẹun ọmọ tí wọn ò tọ́jú, conscience ẹ̀gún kan á máa gún wọn nínú pé n tí mo dẹ̀ ń jẹ, èmi ò dẹ̀ tọ́ sí. Àwọn kan dẹ̀ dájú, ohun tí wọn ò tọ́ sí yẹn, wọ́n á tún ṣe kó jáwọ́ nìkan ni wọ́n á máa jẹ́. Ìgúnlẹ̀ ń kólẹ̀ fáwọn ọmọ. Ẹ má jò gbá kejì. Bàbá yẹn wá ní kán lọ bóun ra ẹran wá. Ó wá ra ẹran, ó wá pa ẹran yẹn, ó wá fi ẹ̀jẹ̀ ẹran yẹn, ó wá fi ṣàdúrà fún ọmọ ẹ̀ wípé ọmọ ò ní san fún un. Bàbá yẹn wá gbàdúrà fún ọmọ ẹ̀. Ohun tá a bá fẹ́ gbà ní kẹjẹ ká máa ṣe fáwọn òbí wa. Àṣàkẹ́, torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni o, mo bẹ̀ ẹ́ ni o, má jẹ́ kọ́rọ̀ bàbá ẹ̀ sú ẹ o. Tí o ní ẹ ó fún bàbá ẹ ní 100 million, má fún bàbá ẹ ní 100 million mọ́. Máa fún bàbá ẹ ní salary, owó tó máa tó bàbá ẹ jẹun. Bí bàbá ẹ ṣe ní stroke yẹn, tó bá fly bàbá ẹ out, tó bá lówó ẹ lọ́wọ́, ẹ̀wọ̀n orúkọ máa ń pọ̀ ju owó lọ ń gbà mí o. Tó bá lówó ẹ lọ́wọ́, ṣe gbogbo ipá àti everything tó lè ṣe. Àwọn health products wà tó yẹ pé ó máa mú ẹni tí ó ní stroke, tó máa mú dìde. Èmi ti treat ẹni tó ní stroke tó máa mú dìde. Ṣe gbogbo ẹ̀, nítorí wípé lọ́jọ́ tí bàbá ẹ bá kú, gbogbo nǹkan tó ṣe yẹn á máa dùn ẹ́ ní gbogbo ìgbà tó bá ti rántí. Ìgbà tá a dìjọ wà láyé la lè yaró lára ara wa o. Tá a bá ti kú tán, hey, regret ló kù o, regret ló kù. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ pé lady tí ó bímọ tá a rí ìtàn yẹn pé tó wà lọ́dọ̀ bàbá Àṣàkẹ́ látijọ́ yìí, tó gbé ọmọ Àṣàkẹ́ dání, ẹ ń pè ní baby mama. Ṣé nǹkan tó ń pè ní baby mama nìyẹn? Ẹni tó befriend nígbà tí ò tí ì jẹ́ nǹkan kan. Lady yẹn sọ bí ó ṣe máa ń fún ní owó nígbà tí ò bá sí. Ẹni tí wọ́n jọ pilẹ̀ ọ̀rọ̀ ẹ̀ di baby mama. Obìnrin kan wá wá from nowhere. Obìnrin ò wá from nowhere, bí obìnrin kọ́, ó wá pátì, á wá gbé obìnrin mìíràn from nowhere láti wá máa jẹ oúnjẹ. Kí ló dé tí ẹ̀yin ọkùnrin máa ń callous like this? Why are men so callous? Ó common. Mi sọ pé obìnrin ò kí ń ṣe é. Ẹ fi tàwọn aláìrí níròónú yẹn sílẹ̀. Tí ìgbà tọkùnrin bá rán ẹ ní school, o mọ̀ wípé kò ń ṣe level ẹ. Ìgbà tó bá ń kówó fún ẹ, o mọ̀ pé kò ń ṣe level ẹ. Wá lọ òde, oní kò ń ṣe level ẹ mọ́. Àwọn aláìmoore nìyẹn. Ṣùgbọ́n ọkùnrin tí obìnrin bá jìyà, ó dúró tì ẹ́ nígbà ìṣòro. Ìgbà tí aṣọ bọ́ lára ẹ, ó daṣọ bò ẹ́. Ìgbà tí àṣírí ẹ fẹ́ tú, ó dí gàgà ẹ̀. Owó á wá dé, obìnrin ò wá ní fine mọ́, ẹ wá lọ gbé another obìnrin. Law of karma wà o. In fact, mi ò ní gbàdúrà kémi bọ́ sírú ọwọ́ ọkùnrin bẹ́ẹ̀, tàbí kí ọmọ mi obìnrin bọ́ sírú ọwọ́ ọkùnrin bẹ́ẹ̀, nítorí pé nígbà tí ìyá ẹ̀ bá dé, wọn àjọ jẹ ni. Ẹ wá wo ibi tí Ọlọ́run wá lé sí. Ìyá máa jẹ ìyàwó, ó lè jẹ́ pé lára ọmọ ó ní aró yẹn ti máa wá jáde, torí kò sí ẹlẹ́ṣẹ̀ tí kò ní lọ láì jìyà. That is why I am always afraid to be wicked to anybody. Mi ò lè ṣèkà láyé mi, mi ì lè ṣèkà, mi ò mọ̀ ṣe. Má sọ pé mò ń pọ́nra mi, mi ì lè ṣe, mi ò mọ̀ ṣe, torí ẹ̀rù ẹ̀ máa ń bà mí, ẹ̀rù ìkà máa ń bà mí, torí wípé kò sí bó ṣe máa ṣe ìkà tí ò ní gba ẹ̀san yẹn. Nígbà tó bá wá ń gba ẹ̀san yẹn, o lè má rántí ìkà tó ṣe mọ́, ó tiẹ̀ lè má mọ ìyà nǹkan tó ń jẹ́ at that particular time. Ṣùgbọ́n Ọlọ́run ẹ̀san ni Ọlọ́run. Ẹni tó bí ọmọ tó fi ti bàbá ẹ̀, tó tún tọ́jú bàbá ẹ̀ láti jọ́ yìí tí ọmọ fi dàgbà tó èjì yẹn, now tí ó wá Àṣàkẹ́ wá lówó lọ́wọ́, ló ẹ̀ṣẹ̀ wá rí wípé obìnrin yẹn ò bí fit òun mọ́. Ẹ má pè ní baby mama, ẹ pè ní obìnrin tó fìyà jẹ. Ó fìyà jẹ nìyẹn.
A gbọ́dọ̀ force ẹ̀ wípé dandan dandan wípé kó fẹ́, nítorí pé tí ìfẹ́ bá ti tán láàrin ọkùnrin àti obìnrin, bá a bá ń force ara wa léra wa lọ́rùn, bí ìgbà tá a kàn fẹ́ fìyà jẹra wa ni. Bóyá obìnrin ni ò like ọkùnrin yẹn mọ́, ò bá fògùn fẹ́, ò bá fagídí fẹ́, ò bá fún lóyún tipátipá, ò bá àdé mọ́lẹ̀, ò bá ṣègbà, lọ́jọ́ tí kinní yẹn bá padà ká lójú ẹ̀, torí pé ìfẹ́ yẹn ò natural, òun fẹ̀mí ẹ̀ wéwu ni, ó léwu. Bí ò dẹ̀ wá léwu, marriage yẹn ò ní dojú alẹ́. Ìwọ tó dẹ̀ ti plan wípé ìyàwó kan ló máa ní, ìyàwó ẹ̀ ò ní kúrò, ẹ ó máa bẹ tọ́jú àwọn ọmọ, kódà ó lè fà àwọn ọmọ yẹn sílẹ̀ nítorí wípé n tó dé bá yẹn kọ́ ló fẹ́. Tó bá lè jẹ́ ọkùnrin náà ló ń befriend obìnrin, tó bá ti ń ṣò wípé ìfẹ́ ti tán, jẹ́ kó rọra máa lọ. A gbọ́dọ̀ force ẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ kífẹ̀ẹ́ ó máa tàn nígbà tá a bá bára wa jìyà tán. Ẹni tí ò bá lè fẹ́ sílé, má bá sùn. Ẹni tó ò bá lè fẹ́ tán, má jẹ́ kó bẹ́ẹ̀ sùn. Ẹni tó mọ̀ pé ò lè fẹ́ tán, má gbowó lọ́wọ́ rẹ̀, má gbà. O mọ̀ pé ò lè fẹ́ o, ṣùgbọ́n mọ̀ yí pé nínú títí ẹ̀, kò ń ṣe pé òun kàn befriend ẹ o, òun fẹ́ fẹ́ ní o. Ìwọ dẹ̀ mọ̀ pé ṣe lòun gbá o. Ah, ó léwu díẹ̀ o, ó léwu díẹ̀ o. Ṣé baby mama ẹ̀ ni? Ẹ sọ fún pé kó tọ́jú ọmọ yẹn. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọmọ yẹn nìkan everybody ń sọ́nsìn? Kò sẹ́ni tó sọ̀rọ̀ ọmọbìnrin yẹn mọ́. Ọmọbìnrin yẹn ti di baby mama. Everybody sọ pé kó tọ́jú ọmọ yẹn, ṣùgbọ́n àfira wa sí ipò rẹ̀ pé ká ní èmi ní ń kọ́, ká lábúrò mi ní ń kọ́, ká ní ọmọ mi ní ń kọ́, ká ní ẹ̀gbọ́n mi ní ń kọ́. Ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn nìkan là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Àṣàkẹ́, tọ́jú ọmọ ẹ̀, ṣùgbọ́n má gba omijé lójú ọmọbìnrin yẹn. Omijé tó ti sun yẹn, jẹ́ kó rọra mọ bẹ́ẹ̀. Wá gbogbo ọ̀nà láti dùn nínú. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó lè dùn ọmọbìnrin yẹn nínú? Ìfẹ́ rẹ̀ tí wọ́n jágbà lọ́wọ́ rẹ̀, tí wọ́n jù dànù yẹn, will be haunting her forever. A máa palẹ́kún lójoojúmọ́, a máa dùn lọ́kàn lójoojúmọ́, a máa rántí Àṣàkẹ́ ní gbogbo ìgbà, á dẹ̀ máa bínú. Ọlọ́run ò ní fà ẹ́ wálẹ̀ o. Ẹlẹ́dàá ò ní fà ẹ́ wálẹ̀ o. Ẹlẹ́dàá ìyá ẹ̀ á máa dúró tì ẹ́. Ẹlẹ́dàá bàbá ẹ̀ á máa dúró tì ẹ́. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ló gbúdọ̀ tọ́jú: bàbá, ìyá, ìyàwó àtọmọ. Èmi ò lẹ́nì kankan tí mo fẹ́ go against o. Mi ò dẹ̀ lẹ́nì kankan tí mo fẹ́ bú, torí mi ò mẹ́ni tó jẹ̀bi. Wọ́n ní olórin kan ló gbé màmá ẹ̀ lọ. Kí ni? Ah, anybody ló lè gbéyàn lọ o, tẹni téèyàn bá fẹ́ tí ò bá tọ́jú èèyàn dáadáa lásìkò náà. Bẹ́ẹ̀ ni o. Ní ọjọ́ alẹ́ lẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wípé ìyá Àṣàkẹ́ kọ́kọ́. Ẹ mọ nǹkan tó jẹ́ kó kọ́kọ́ o. Ẹ mọ̀ bóyá òun ló jàre o, ẹ mọ̀ bóyá òun ló jẹ̀bi o. Ọ̀rọ̀ ti kúregbé kúregbe o. You don't know their story. Me, I know, I don't know their story o. Ṣe rí story nígbà tí ọkùnrin àti obìnrin gan bá para, tó bá pariwo ara wọn síta, tó lura wọn, ẹ mọ story wọn o. Wàláì, story wọn, inú odòkun wọn ló wà. Nígbà tí ọkọ àti ìyàwó bá ń sọ, tí wọ́n bá sì ń sọ ọ̀rọ̀ tẹ́ rí, ah, gbẹ̀gẹ́dẹ́ gbiná nínú ilé wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ 5% ni. 95% wà lódòkun wọn. Èyí tí wọn ò ní fẹ́ sọ síta ló pọ̀ jù, eléyìí tí wọn ò rántí tó gbàgbé ló pọ̀ jù. So èmi ò ń dájọ́ láàrin ọkọ ìyàwó tàbí nínú ẹbí, ṣùgbọ́n eléyìí tó bá hàn gbangba pé a jọ cheat ara wa, ah, ẹ jẹ́ á jọ máa correct ara wa o, nítorí wípé law of karma ó léwu gan o. So ẹ bá mi bí Àṣàkẹ́ o, bó bá ṣe ń tọ́jú bàbá ẹ̀, kó máa rántí ìgbà tí ọmọbìnrin yẹn dúró tì. Tó bá ti jẹ́ pé story tí ọmọbìnrin yẹn sọ bẹ́ẹ̀ ló ṣe rí, ah ah, orí méjì kan lèèyàn kì í yàn jẹ: orí ọmọdé àti obìnrin. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọkùnrin, orí ni yín kanlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin gan ni ego. Reason tẹ́yìn ṣe dùn yàn jẹ ni wípé kí ẹ tó dúró lórí obìnrin ẹyọ kan, kí ẹ tó fall in love pẹ̀lú obìnrin ẹyọ kan, ẹ ti bà obìnrin bí 50 nínú jẹ́. Tẹ́ bá wá fall in love pẹ̀lú obìnrin ẹyọ kan, tó bá wá disappoint yín, á wá mú yín lára kankankankan, nígbà tí obìnrin bí 100 sunkún lórí ẹ̀yin nìkan. Ṣùgbọ́n tí obìnrin bá fi lè pàdé ẹni tó love, tó fall in love pẹ̀lú ẹ̀ gbàgàm, tí ìbá ṣe oníṣekúṣe, kò ní add another one mọ́, kò ní jẹ́ kó pé méjì. Kódà tó bá tún wá pé méjì, tó bá tún jẹ́ pé ó tún gbé síra wọn, eléyìí tó love jù yẹn, ó tún máa dúró pa síbẹ̀ ni, torí ègún táwa gbà ní pé lọ́dọ̀ yín lọ́kàn wo máa fẹ̀, lọ́kàn wa máa fà sí. Ìfẹ́ òun pẹ́ tán lọ́dọ̀ ọkùnrin. Tí obìnrin bá wá fi gbogbo ayé ẹ̀, gbogbo ìgbésí ayé ẹ̀, gbogbo ọkàn ẹ̀ jìyàn, tí èèyàn bá wá lọ fìyà jẹ à, torí ẹ̀ ni mo ṣe máa ń sọ nínú marriage o, nínú relationship, tó o bá ti mọ̀ pé o ṣe the right thing, o ṣe tó yẹ kó o ṣe, tó bá fìyà jẹ, má sunkún ká, má worry. Tó bá ti fìyà jẹ, kàn fi bẹ́ẹ̀ lẹ̀ kó máa lọ. Tó o mọ̀ pé o ṣe nǹkan tó yẹ kó o ṣe, o mọ̀ pé obìnrin ni ẹ́, Nínú relationship ẹ, you love the person you are going out with, ó fi gbogbo ìfẹ́ ẹ fẹ́. Òun dẹ̀ ló sọ fún ẹ wípé òun fẹ́ fẹ́, ó tún lé ọkùnrin míì lára ẹ pé kó má befriend ẹlòmíì. Tàbí nínú marriage ẹ, ó dúró tọkọ ẹ, ó love ọkọ ẹ, ó jẹ́ ẹlòmíì ò gorí ẹ, torí tó o bá love ọkọ ẹ, tẹlòmíì ń gorí ẹ, wò ó, ìwọ̀n bó bá fìyà jẹ ìyà gan lè má jẹ́ o. Òótọ́, torí a ti rí sìn pé àlè yín ò kí ń ṣe big deal mọ́. Ara nǹkan tọ́lọ́run máa ń kà ní, ara nǹkan tóbìnrin fi lè máa fọwọ́ gbáyà láti máa kà ní. Tó o bá wà ní ọkọ tó o lè sọ pé àdàbí tọkùnrin míì bá gorí mi, àwọn kinní yẹn ti ń yẹ̀ díẹ̀díẹ̀ o. Tó o ṣe tó yẹ kó o ṣe, o gbédìí kiri, o ṣòṣì, o dẹ̀ fẹ́ràn àwọn ẹbí rẹ̀ bó ṣe fẹ́ràn ẹbí tiẹ̀. O gbúdọ̀ fẹ́ràn ẹbí ọkọ ẹ. O ò lè fẹ́ràn ìyá ẹ kó hate ìyá ọkọ ẹ, kó sọ pé àdàbí kan fẹ́ jà láyé. O ò lè sọ pé kí bàbá ẹ, bàbá bàbá tiẹ̀ kó jẹ wọn mọ́, kó o ní kí bàbá ọkọ ẹ má jẹ wọn mọ́, kó o sọ pé àdàbí máa dà láyé. Àwọn àbúrò titi ẹ̀ tó yẹ kóun tọ́jú, tó jẹ́ pé nítorí wọn ni bàbá àtìyá rẹ̀ ṣe rán lọ́wọ́ wípé nígbà ó bá jẹ́ èèyàn, á bá mi tọ́jú àwọn àbúrò rẹ̀ nígbà tí ò sí, tàbí nígbà tọ́mọ mi bá jẹ́ èèyàn, èmi náà máa kúrò nù ìyà. Ìwọ kàn wá dé gẹ́gẹ́ bí ìyàwó, ó wá ní gbogbo àwọn ẹbí titi ẹ̀ wọn tọ́ sí mọ́. Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà wá ń sọ wípé kíyà àti bàbá yẹn fi ẹ́ lẹ̀ jọ, káwọn àbúrò rẹ̀ kan jẹ́ kẹ́ gbádùn ara yín jọ. Orí wọn ò pé. Orí ọ̀rẹ́ tó bá ń fún ẹ ní irú advice yẹn kò pé, torí wípé ò kí ń ṣe bí wọn, ó ya wá ni. Tó o bá ṣọ́ra ẹ ló máa ya dànù. So ìyá tó wá tọ́jú ọmọ kó lè jẹun ọmọ, ó fẹ́ lé kúrò nídìí oúnjẹ ọmọ, nídìí wàhálà tó ṣe. Bàbá tó jọ tọ́jú ọmọ, ó ní kò tọ́ sóúnjẹ ọmọ. Ìwọ nìkan fẹ́ máa jẹ òógùn ojú wọn, oúnjẹ tó o mọ bó ṣe ṣẹlẹ̀. O ò mọ̀gbà tó lọ primary school, o ò mọ̀gbà tó lọ secondary school, o ò mọ̀gbà tó lọ university, kó tiẹ̀ má lọ university, o ò mọ bó ṣe jẹun, o ò mọ bó ṣe jẹyàn, o ò mọ iye àdúrà tán gbà lé lórí, o ò mọ iye àwẹ̀ tán gbà lé lórí, o ò mọ wàhálà tán ṣe lé lórí. But you just want to get there and get rid of all of them. Ah ah! Ṣùgbọ́n nígbà tí wọ́n bá wá bímọ, o wá fẹ́ kàn get rid ti tiẹ̀, ìwọ wá fẹ́ jẹun ọmọ. O ò ní jẹun ọmọ, o ò ní jẹun ọmọ, ìwọ náà ò ní jẹun ọmọ yẹn. Law of karma ni. Ìwọ wá jókòó tí ọmọ ẹ nílé ọkọ, wàá máa dààmú ọkọ ọmọ ẹ. Wàá jókòó tí ọmọ ẹ lọ́dọ̀ ìyàwó ẹ, wàá máa dààmú ìyàwó ọmọ ẹ. O ò ní jẹ́ kí ìyàwó ti tiẹ̀ kó gbádùn tiẹ̀, o ò ní jẹ́ kọ́kọ́ ọmọ ẹ kó gbádùn ẹ, toró o mọ̀ wá tó o wù, o mọ bó o ṣe treat bàbá àtìyá ọkọ ẹ. Ìwọ náà wá jókòó, o wá ń da ọmọ tiẹ̀ láàmú toró ò fẹ́ kí Ọlọ́run san ẹ̀san ẹ̀. Irọ́ ni, irọ́ ni. Ọ̀tá ẹ, àwọn ọmọ tiẹ̀ náà máa fẹ́. Àwọn àbúrò rẹ̀ tó yẹ kó ràn lọ́wọ́, kó sọ wọ́n di èèyàn, o ò mọ̀ ni wípé ká ní ọkọ ẹ ràn àbúrò rẹ̀ lọ́wọ́, ó ràn ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́. Ta ló sọ fún ẹ wípé ìwọ gan fẹ́ pẹ́ láyé? Ta ló dẹ̀ wá sọ fún ẹ pé ọkọ ẹ tó sì ràn ẹ́ lọ́wọ́, tó jábúrò wọn tàbí ẹ̀gbọ́n wọn yẹn máa pẹ́ láyé? Ta ló sọ fún ẹ wípé tí àwọn bá gòkè àgbà, wọn kọ́ náà máa bẹ́ gbẹ́rù ẹ tí wọ́n ń kó sílẹ̀ yìí? Ta ló sọ fún ẹ pé owó tí wà tọkọ ẹ nìyẹn máa dalẹ̀? Ṣé tí ọkọ ẹ bá ran àbúrò ẹ lọ́wọ́, tó ran ẹ̀gbọ́n ẹ lọ́wọ́, ṣé kò ní bounce back sórí àwọn ọmọ ẹ ni? Ṣé àwọn ọmọ ẹ gan, ṣé inú wọn ò ní dùn wípé a fẹ́ lọ sọ́dọ̀ ńkú lẹ́kọ̀ọ́, a fẹ́ lọ sọ́dọ̀ ńkú lábẹ́òkúta? Ṣé tí àbúrò ọkọ ẹ bá wá lọ sí Amẹ́ríkà, kò lè sọ pé bọ̀dá mi, ó yá, ẹ jẹ́ kí Káyọ̀dé àti Tìmílẹ́yìn máa bọ̀ lọ́dọ̀ mi, kó ṣe visa wọn, kó máa kó wọn lọ, kó sọ wípé òun ló ń bí wọn, kó kó wọn lọ? Ṣé o mọ̀ wípé bó ṣe máa ń rí nìyẹn ni? Oore lóore ń wọ́tọ̀. So tó o bá ti ṣe gbogbo orú yẹn àsobìnrin, gbàgbé ẹ̀. Advice lèmi máa ń fúnyàn, èmi ò kí máa ń dáyàn lẹ́jọ́. Tó o bá rò wípé wọ́ọ̀tí lè téèyàn lè ṣe àjọ ṣíà ẹ̀. If you are a bad wife, you are a bad mother. Bad wife lọmọ tiẹ̀ náà máa fẹ́. Bó good jù bẹ́ẹ̀ lọ, ó máa bad sí ẹ, torí á kàn hate ẹ ni. Ọlọ́run dẹ̀ máa fún un ṣe, Ọlọ́run máa fún un ṣe, Ọlọ́run máa fún un ṣe. Ọlọ́run ni, Ọlọ́run ni. So ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe the right thing. Bàbá àtìyá ẹ ṣẹ̀, ò lè dáríjì wọ́n. Kí ni wọ́n ṣe tó bẹ́ẹ̀ nígbà tí wọ́n pa ẹ́, wọ́n ọ̀rọ̀ ẹ pa o, ó kàwé, ó dàgbà o. Ah, wọ́n di ẹ kiri o. Even nǹkan já ẹ sílẹ̀ fún wípé wọ́n tiẹ̀ lóyún ẹ̀, wọ́n bí ẹ, wọn ọ̀rọ̀ ẹ pa yẹn, ó ti ó ti ó ti wọ́n ti dẹ̀jẹ̀ lé ẹ lórí, ó ti jẹ wọ́n ní nǹkan kan. Ó máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé irú tá ó yẹ káwọn òbí mi kán dàgbà dáadáa, kán dàgbà, wọ́n dàgbà o, but kán dàgbà dáadáa bí mo ṣe ń dàgbà, bí mo ṣe ń dàgbà, yàtọ̀ sí wípé ìgbà tí ẹ̀yà wà tó jẹ́ wípé mo ṣe wọn tí mo lè ṣe o. Wàláì, gbogbo ọmọ bàbá mi àti ìyá mi ló ṣe, gbogbo wa la ṣe wọn, àtò àtẹ ilé ìtàn dí lọ́wọ́, àtẹ ilé ìtàn filẹ̀, gbogbo oníkálukú ló tiraka ṣe ìtàn lè ṣe. But nírú time yìí, I can empty my account for my dad, I can empty my account for my mom, because bàbá tèmi, bàbá bí ìyá ni. Ìwọ lè má nírú luck yẹn. Ìyá mi dẹ̀ rí adúró tọkọ ni. Ìwọ lè má nírú luck yẹn. O lè máa sọ wípé nítorí pé kò ṣẹlẹ̀ sí wa, òun la ṣe mọ la ṣe ń sọ bẹ́ẹ̀.
Ará àta tó ń ṣẹ̀ wá, tó ṣẹ̀ wá, tó dúró ti ìlọsíwájú wa, tó láàní ga, ó níṣòro adúró tì, màá wá fa ìyá mi tàbí bàbá mi tó bá níṣòro sílẹ̀. So if you can help an outsider or if you can help the outsiders, then your father or your mom now offend you, ah, and you find it difficult to forgive them. Ó wá bá wọn pile ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀jọ di ìgbà tó ṣe rere. Ebi wá ń pa wọ́n, ebi wá pa bàbá ẹ̀ kú, ebi wá pa ìyá ẹ̀ kú. Ó wá di ọjọ́ ìnáwó, ó wá kaṣọ ìyà sọ́rùn olóòṣòkù. Orí yìí tó ṣẹlẹ̀ lọ́nà Iléṣà, bàbá tẹ́bi lù pa, àwọn ọmọ ẹ̀ tí wọ́n ń gbé bọ̀, wọ́n ní accident. Bẹ́ẹ̀ ni, wọ́n ní accident, gbogbo wọn pátápátá ló kú dànù láàrin Èkó síbàdàn. Gbogbo wọn pátápátá ló kú dànù, gbogbo wọn pátápátá ló kú dànù. Wọ́n fẹ́ lọ máa jó níwájú bàbá tí wọ́n tọ́jú. Wọ́n dé láti ìlú òyìnbó, wọ́n wá wọ́n fẹ́ gbé bàbá tí wọ́n tọ́jú sí kòtò. Bàbá kan náà wà ní Iléṣà nígbà kan. Sister mi, nígbà tí sister mi wà ní Teachers College nílé, no, NCE níléṣà, sister mi nígbà tán wà ń bẹ̀, sister mi ló máa ń tọ́jú bàbá yẹn. Gbogbo àdúrà tó yẹ káwọn ọmọ ẹ̀ gbà, àǹtí mi ló gbà. Irú ayé burúkú wo nìyẹn? Wọ́n dẹ̀ láwọn ọmọ rẹ̀ ṣe rere, wọ́n ní nítorí wípé kò tọ́jú ọmọ. Ṣùgbọ́n nígbà tí bàbá yẹn kú, ẹ wá wò, ìlú Iléṣà gba àlejò. Àwọn ọmọ àlè, ọmọ rádaràda, àwọn ọmọ òfò. Sister mi máa lọ, wọ́n máa bá fọṣọ ẹ̀, wọ́n máa bá gbálẹ̀, wọ́n máa bá túnlé ṣe. Mo kúkú máa ń sìn wọ́n lọ tí n bá lọ kí wọn. Wọ́n máa bá túnlé ṣe, wọ́n máa bá ṣe everything. I'm talking of that was early 80s ní sister mi wà ní ẹ̀sìn Iléṣà, early 80s. Mo kúkú lọ máa ń kí wọn. Àwọn máa bá fọṣọ ẹ̀, wọ́n máa dáná oúnjẹ lọ fún un. Kò sí nǹkan tí bàbá yẹn máa jẹ. Sister mi student ló máa lọ ń fún un lóúnjẹ. Gbogbo àdúrà tó yẹ káwọn ọmọ ẹ̀ gbà, sister mi ló gbà. Ó dẹ̀ ṣẹ́ mọ́ lára, ó ṣe wàláì, ó ṣẹ́ mọ́ lára. Kò jù bẹ́ẹ̀ lọ o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.